Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wá, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbòyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbòyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe àgbékalẹ̀ ibùdó kan èyí tí yóò máa rí sí ọ̀rọ̀ owó. Àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà INEC ni wọ́n ti mú ọjọ́ fún ètò ìdìbò tí yóò máa wáyé ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti gba iṣẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí ń pèsè iná mọ̀nàmọ́ná fún ìpínlẹ̀ náà. Àwọn ajínigbé ni wọ́n ti jí ọba aládé kan gbé ní ìpínlẹ̀ kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, orílẹ̀-èdè France ni wọn yóò máa gbé igi dínà mímu sìgá ní ìta gbangba bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ iwájú fún orílẹ̀-èdè Nàìjíríà Cyriel Dessers ni ó ti sọ di mímọ̀ wípé òun gba ti ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Eric Chelle. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti bu ọwọ́ lu ìdásílẹ̀ ibùdó kan èyí tí yóò máa ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ owó, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe pe orúkọ rẹ̀ ní National Credit Guarantee Company, láti jẹ́ kí ó jẹ́ ibùdó owó níná kan láti lè ṣí àǹfààní ọ̀tun sílẹ̀ fún àwọn olókoòwò káàkiri orílẹ̀-èdè àgbáńláyé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé wọn kò tí ì fi ọ̀rọ̀ yìí léde dáadáa, ṣùgbọ́n ẹnìkan tí ó jẹ́ àgbà ọ̀jẹ̀ tó ń ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló fi ìdí ìgbésẹ̀ náà múlẹ̀ ní àná òde yìí. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé owó tí wọ́n fi bẹ̀rẹ̀ ibùdó owó níná yìí ló ń lọ bí 100 bílíọ̀nù náírà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé eléyìí ni wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe àtúnṣe sí àwọn nǹkan kan bí ọ̀rọ̀ owó àti ìrànlọ́wọ́ fún àwọn ètò okòwò kéékèèké àti ńláńlá ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé eléyìí ló tún lọ ní ìbámu bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ní èròǹgbà rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Báyìí ni wọ́n ti wá sọ di mọ̀ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti yan ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin Yakubu Dogara gẹ́gẹ́ bí alága iléeṣẹ́ náà. Àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà INEC ni wọ́n ti mú ọjọ́ fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mọ̀ pé ti ìpínlẹ̀ Èkìtì ni yóò máa wáyé lọ́jọ́ Àbámẹ́ta ogúnjọ́ oṣù kẹfà ọdún tí a wà yìí, nígbà tí ti ìpínlẹ̀ Ọ̀ṣun yóò máa wáyé ní ọjọ́ kẹjọ oṣù kẹjọ ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí ẹni tí í ṣe alága fún àjọ elétò ìdìbò, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Mahmood Yakubu, gẹ́gẹ́ bó ti ṣe sọ ilé ìdìbò lọ́jọ́ Ẹtì Friday òní, níbi tó ti ṣe ayẹyẹ ìbúra wọlé fún àwọn ẹni mẹ́fà tí wọ́n ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí alábòjútó níbi àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe wá sọ dímọ̀ pé ètò ìdìbò ti ìpínlẹ̀ Èkìtì ni yóò máa wáyé gẹ́gẹ́ bí wọ́n ti sọ ṣáájú. Ètò ìdìbò abẹ́lé ni yóò bẹ̀rẹ̀ láti ogúnjọ́ oṣù kẹwàá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ètò abẹ́lé ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni yóò máa wáyé ní ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tí a wà yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé àwọn àlàkalẹ̀ bí ètò ìdìbò náà yóò tún ṣe lọ ni àwọn ti fi sí ojú òpó tí ó jẹ́ ti INEC láti fi yé àwọn ènìyàn wípé àwọn mọ ohun tí àwọn ṣe. Gẹ́gẹ́ bí wọ́n ti wá sọ dímọ̀ nípa bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ń kọminú nípa ti àwọn ohun tí wọ́n fẹ́ lò. Ẹni tí ń ṣe alága fún àjọ elétò ìdìbò Yakubu ló ti wá fi dá gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lójú wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn yóò tún ṣe ní ìpalẹ̀mọ́ sí ètò ìdìbò náà.
Ìjọba ìpínlẹ̀ Ondo ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ báyìí láti gba iṣẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí ń rí sí àpínká iná mọ̀nàmọ́ná tí wọ́n pè ní Benin Electricity Distribution Company. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ni ó wáyé látàrí bí iléeṣẹ́ náà ṣe kùnà láti máa pèsè iná fún ìpínlẹ̀ Ondo. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Lucky Ayédàtiwa lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná, onímọ̀ ẹ̀rọ Johnson Alabi, ló sọ eléyìí di mímọ̀ níbi ìpàdé àwọn alẹ́nulọ́rọ̀ tó wáyé ní ìlú Àkúrẹ́. Gẹ́gẹ́ bí Alabi ṣe ti sọ dímọ̀ pé àwọn yóò máa gba ipò náà lọ́wọ́ iléeṣẹ́ náà torí wọ́n ti kùnà láti máa pèsè iná fún àwọn ènìyàn ní ìpínlẹ̀ Ondo. Alabi wá sọ di mímọ̀ sí iwájú wípé ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ ni àwọn tí ń bá sọ̀rọ̀ lásìkò yìí. Bákan náà, àwọn yóò ná owó tó tó mílíọ̀nù 5 dọ́là lórí ọ̀rọ̀ agbára ní ìpínlẹ̀ náà lẹ́yìn tí àwọn bá gbaṣẹ́ lọ́wọ́ iléeṣẹ́ tí ń pèsè iná fún wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ láti rí pé àwọn ọmọ ìpínlẹ̀ Ondo wọ́n rí iná gẹ́gẹ́ bó ṣe yẹ kí wọ́n rí iná. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ dímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Ondo náà ni wọ́n ti ṣetán láti máa ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí àti láti lè mú kí ìgbé ayé tó ní ìrọ̀rùn tó mú ìrọ̀rùn bá àwọn ará ìlú. Àwọn agbésùmọ̀mí ajínigbé ni wọ́n ti palẹ̀mọ́ ẹni tí ń ṣe olórí ìlú kan tó tún jẹ́ ọba aládé Emmanuel Omanji. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ọba aládé yìí ni wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Kokona ní ìpínlẹ̀ Nasarawa. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ilé ìgbé aládàáni tí ọba aládé náà ni àwọn aráabí yìí ṣe ìkọlù sí ní nǹkan bíi aago 11 alẹ́ sí aago 11:30 ní àárín ọ̀sẹ̀ yìí. Oṣojú mi kòró kan sọ di mímọ̀ wípé àwọn ajínigbé yìí ni wọ́n wá ní púpọ̀ kí wọ́n tó máa yìnbọn sókè láti ṣẹ̀rùbà àwọn ènìyàn. Bákan náà ni ẹni tí ń ṣe alábòjútó fún ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Nasarawa, John Mama, tí ó ń gbé ní agbègbè náà ló fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wípé àwọn ajínigbé yìí ni wọ́n wá sí agbègbè náà tí wọ́n sì ṣe ìpalẹ̀mọ́ ọba aládé náà. Wọ́n wá sọ di mímọ̀ pé eléyìí ló wáyé lẹ́yìn oṣù 3 tí wọ́n fi ọba aládé náà jẹ ọba ní agbègbè náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Nasarawa, Rahman Nasir, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ tí ó sì sọ di mímọ̀ pé wọ́n ti ń fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn ikọ̀ fìjìláńtì àti àwọn ọmọ ológun láti máa dẹ ọdẹ àwọn aráabí yìí kí wọ́n lè rí ẹni náà gbà. Bákan náà ni wọ́n pè fún ojúlówó ìròyìn láti ọ̀dọ̀ àwọn ará ìlú. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, ìjọba orílẹ̀-èdè France ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn yóò máa gbé igi dínà mímu sìgá ní ìta gbangba níbi tí àwọn ọmọdé bá wà bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Àwọn ibùdó bíi etí òkun, etí ọ̀sà, ibùdó ọkọ̀ àti àwọn ibòmíràn tó dàbí ti ibùdó eré ìdárayá tí àwọn èèyàn ti ń fa sìgá ni àwọn yóò máa gbé igi dínà rẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje ọdún tí a wà yìí. Eléyìí ló wáyé láti ẹnu ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ètò ìlera ní ìpínlẹ̀ náà, Catherine Vetrin, ló sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday àná wípé ohun tí wọ́n pè ní tobacco ni ó gbọ́dọ̀ di àwátì níbi tí àwọn ọmọ kékeré bá wà. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé àwọn ọmọdé yìí ni wọ́n ní ẹ̀tọ́ láti máa mí sínú mí síta níbi tí kò ti sí eruku mímu sìgá níbẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ pé àwọn akẹ́kọ̀ọ́ náà tí wọ́n jẹ́ ilé ẹ̀kọ́ gíga ni wọ́n ti fi òfin dè wípé kí wọ́n yóò mu sìgá ní ìta gbangba mọ́, ní pé òfin náà ni yóò fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù keje. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé àjọ elétò ìlera lórílẹ̀‐èdè àgbáńláyé WHO ni wọ́n sọ pé ìdá àwọn èèyàn lórílẹ̀‐èdè France ìdá 25 ni wọ́n mu sìgá ju àwọn orílẹ̀‐èdè mìíràn lọ. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọwọ́ iwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, Cyriel Dessers, òun ló ti sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, Eric Chelle, ló ní gbogbo ohun àṣeyọrí nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Eric Chelle, ẹni tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali, ló gba iṣẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles nínú oṣù kìíní ọdún tí a wà yìí. Látìgbà tó ti gba iṣẹ́ náà ni ó ti ń ṣe dáadáa, ló ti Ṣe àṣeyọrí méjì, ó ti gbá àmì ayò ẹyọ kọ̀ọ̀kan ní ìgbà kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́ta. Cyriel Dessers ni ó ti wá sọ ọ́ di mímọ̀ wípé òun gbàgbọ́ ní pé akọ́nimọ̀ọ́gbá Eric Chelle yóò ṣe àṣeyọrí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, gẹ́gẹ́ bí òun ti ṣe mọ̀ ọ́ nígbà tó jẹ́ akọ́nimọ̀ọ́gbá tẹ́lẹ̀ rí nínú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Mali. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles ni wọ́n ti gbàyè sílẹ̀ níbi ìdíje AFCON ti ọdún 2025, gẹ́gẹ́ bí Cyriel Dessers ti sọ di mọ̀ pé ìdùnnú òun àti ayọ̀ òun ni yóò jẹ́ tí òun bá ṣe bẹ́ẹ̀ láti kópa fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìdíje náà. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa láwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.